Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùn bí àjèrè bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àtúrí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹyẹ tèmi kò ní fi apá kan fò lórí ètò Ojúmọ́ Aláyọ̀ o. Ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́tà o.
Mú kí wa pé a kò déédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mú kí wa pé a kú ojúmọ́, a kú ojúmọ́, àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ fún wa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ gbéga, ojúmọ́ àlàáfíà ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Ẹ̀sìn wọn bí a ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí olùkọ́ mi ṣe sọ. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ máa bá wa ká lọ.
Ó yá, ẹ máa bá wa ká lọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùn mi tó jẹ́ kókó tí mo fẹ́ mú wá ní bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń pè fún àwọn ojúlówó ìròyìn láti ọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè lórí àwọn dúkìá kan tí àwọn olóṣèlú oníwà àjẹbánu tí wọ́n kó wá sí ọ̀dọ̀ wọn. Ẹ wò báwo lọ̀rọ̀ ṣe jẹ́, ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Igbákejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Kashim Shettima, òun náà ló ti fìdí ìfarajì ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti fi múlẹ̀ o láti ró àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun lágbára láti gbógun ti àwọn ìṣòro ètò ààbò eléyìí tá à ń kojú lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Wọ́n ní Donald Trump kò ní tẹsẹ̀ dúró láti máa ṣe ààbò fún àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ohun tó sì wà nílẹ̀ lásìkò yìí tí ò tí ì tán. Ta ni Trump fi ọ̀rọ̀ eléyìí rán? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ilé ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ni ó ti dá àwọn ẹgbẹ́ àwọn dókítà lulẹ̀, ó ti dá wọn lọ́wọ́ kọ́ o láti gùnlé ìyanṣẹ́lódì.
Àwẹ̀ àti àdúrà nìkan ló lè ṣe ìrànlọ́wọ́ fún Fubara o lórí làásìgbò tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Rivers. Ta ló sọ bẹ́ẹ̀? Ọmọ Yorùbá kan ló mà tó sọ eléyìí, ló fi dá sí ọ̀rọ̀ tó ń lọ níbẹ̀. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, nípínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ògbómọ̀ṣọ́ ni wọ́n ti ṣèlérí fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé àwọn yóò rí i pé ẹgbẹ́ náà jáwé olúborí lọ́dún 2027.
Ṣé lóòótọ́ ni? Ṣé awuyewuye ni? Ṣóun ló kàn fún ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú, Ọmọọba Abímbọ́lá Ọ̀nàbànjọ? Ẹ wò ó, ìròyìn ti gbòde kan o, ṣùgbọ́n ọjọ́ wo gangan ni wọ́n yóò kéde rẹ̀ fún gbogbo àgbáńláyé? Ẹ gbọ́ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ìbẹ̀rùbojo ti dé bá àwọn olùgbé ìpínlẹ̀ Kwara látàrí bí àwọn ènìyàn táwọn agbésùnmọ̀mí tí wọ́n jí gbé bọ́ọ̀lì ṣe wà lákàtà wọn tí wọ́n sì ń béèrè fún owó ìdóòlà ẹ̀mí wọn.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn la máa mú wá sí etí gbọ̀nyìn ní àárọ̀ òní. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ayédè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀já lọ sókè lọ́hùn, tá a bá dé ètí tó gbọ́ àlọ́ ó di dandan kó gbàbọ̀, àmọ́ fún yín ní àwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́wọ́n. Ó yá, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ kí a ṣe bẹ́ẹ̀ ká fún yín ní àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ń pè fún ìrànlọ́wọ́ láti orílẹ̀-èdè United Kingdom àti àwọn orílẹ̀-èdè mìíràn láti ṣe ìpèsè àwọn nǹkan tó jẹ́ ojúlówó ìròyìn lórí àwọn dúkìá tí àwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà kan èyí tí wọ́n kó lọ sí orílẹ̀-èdè wọn, wípé ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe ìràpadà àwọn nǹkan wọ̀nyí. Ẹni tí ó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ owó àti ìwà ọ̀daràn, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Rotimi Oyèdépò, òun ló sọ eléyìí di mímọ̀ ní ibi ìpàdé kan tó dá lórí ètò ọrọ̀ ajé ní orílẹ̀-èdè United Kingdom tí ó parí ní ọdún tí ó kọjá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀ Nàìjíríà, Lateef Fagbemi, ló ti sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣetán o láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè kan lọ́lọ́kọ̀ òjọ̀kan láti lè ṣe ìràpadà àwọn ohun tó dàbí dúkìá tí àwọn olóṣèlú oníwà jẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti kó lọ sí ọ̀hún. Ó wá sọ di mímọ̀ pé gbogbo ohun tí wọ́n kó yìí, ọ̀nà àìtọ́ ni wọ́n fi kó. Nítorí náà ni àwọn ṣe ń pè fún àwọn orílẹ̀-èdè wọ̀nyí láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn nípa ti ojúlówó ìròyìn, kí wọ́n tètè máa tú àṣírí wọn síta ibikíbi tí wọ́n bá kó àwọn dúkìá wọ̀nyí sí, kí àwọn lè kó padà ní orílẹ̀-èdè sí orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé òun fi àkókò yìí sọ di mímọ̀ fún gbogbo àwọn orílẹ̀-èdè tí ọ̀rọ̀ kàn wípé ẹ má dáadáa wa o, àjọ EFCC àwọn náà ò dúró, wọ́n sì ń finá mọ́ wọn lórílẹ̀-èdè Nàìjíríà. Àdẹ̀mọ̀ wípé ó sì níbi tó kù sí nípa ti àwọn dúkìá orílẹ̀-èdè Nàìjíríà àti owó orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lọ tọ́jú sí àwọn orílẹ̀-èdè mìíràn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ ní àsìkò yìí wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń ké gbàjarè síta o wípé ẹ̀yin orílẹ̀-èdè tí ọ̀rọ̀ kàn, ẹ má fọwọ́ bò wọ́n o, ẹ má fọwọ́ ra wọ́n lórí. Gbogbo dúkìá wa tí àwọn oníwà àjẹbánu olóṣèlú tí wọ́n kó lọ sórílẹ̀-èdè yín, ẹ dákun, ẹ bá wa ṣe ìrànlọ́wọ́ ojúlówó ìròyìn láti dá padà. Nínú ìwé ìròyìn Punch lẹ́yìn tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Igbákejì Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyún Kashim Shettima náà ló ti túbọ̀ fìdí ìfarajìn ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu múlẹ̀ láti ró àwọn òṣìṣẹ́ ikọ̀ elétò ààbò orílẹ̀-èdè Nàìjíríà lágbára láti gbógun ti àwọn ìdojúkọ ètò ààbò eléyìí tó ń jà rìnrìn lórílẹ̀-èdè yìí. Bákan náà, igbákejì ààrẹ ní òun mọ rírì àwọn ìrúbọ tí àwọn ikọ̀ ológun eléyìí tí wọ́n ti ṣubú, eléyìí tí wọ́n fẹ̀mí wọn lélẹ̀ láti dáàbò bo orílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú àwọn ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú. Shettima sọ ọ̀rọ̀ ìdánilójú yìí lánàá òde yìí lásìkò tí wọ́n ń kírun Jumat lọ́wọ́ láti ṣe ìrántí àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun eléyìí tó ti lọ ní mọ́sálásí àpapọ̀ ní olúùlú lẹwa Àbújá. Bákan náà, ó ní ní ọjọ́ 15 náà ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti yà sọ́tọ̀ o láti bu ọlá fún àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà, tí àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun sì ti sàmì sí ọjọ́ 15 oṣù kìíní gẹ́gẹ́ bí ọjọ́ ayẹyẹ àti ìrántí àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun láti bu ọlá fún iṣẹ́ ìsìn wọn nígbà tí wọ́n sì ń ṣe ìrántí àwọn akíkanjú tó ti ṣubú. Shettima tún ṣàfikún pé lábẹ́ ìdarí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, orílẹ̀-èdè Nàìjíríà yóò máa ní ìrírí àlàáfíà pípẹ́ àti àṣeyọrí láìpẹ́ láì jìnnà. Ó ní àdúrà wọn ni pé kí Ọlọ́run tẹ́ àwọn òṣìṣẹ́ ológun olóògbé yìí sáfẹ́fẹ́ ire, kí ó sì tu àwọn ìdílé wọn nínú. Ó tẹ̀síwájú nínú àdúrà pé kí Ọlọ́run tún túbọ̀ máa dáàbò bo àti túbọ̀ fún àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun lágbára láti borí gbogbo àwọn ìdojúkọ ilé tí à ń dojúkọ, ilé tó ń dojúkọ wá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí ó sì ní láìpẹ́ láì jìnnà, lágbára Ọlọ́run, a ó ní àlàáfíà àti àṣeyọrí pípẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Inú ìròyìn Vanguard lẹ́ẹ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Wọ́n ní kò ní tẹ́ Dúró, wọ́n ní kò ní dáwọ́ dúró lórí àwọn ọ̀nà tó ń gbà láti máa ràn wá lọ́wọ́ nípa ti ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta lẹni tí mò ń perí rẹ̀? Donald Trump ní ààrẹ orílẹ̀‐èdè Amẹ́ríkà ní ẹnìkan gbòógì ní orílẹ̀‐èdè rẹ̀, ìyẹn Riley Moore. Ó ti sọ di mọ̀ wípé ẹ wò ó, bó ṣe sọ yẹn náà ni yóò ṣe ṣe o. Ìyẹn Donald Trump ti orílẹ̀‐èdè Amẹ́ríkà wípé kò ní tẹsẹ̀ dúró láti máa ṣe ààbò fún àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà. Riley Moore òun ló sọ eléyìí di mímọ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ èyí tí ó fi léde ní àná òde yìí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọ̀rọ̀ ìkìlọ̀ tí ààrẹ Donald Trump fi ránṣẹ́ láìpẹ́ yìí wípé tí irúfẹ́ ìwà náà tí kò bá wá sí ìdádúró, òun yóò tẹ̀síwájú láti máa ṣe ìkọlù sí àwọn tọ́rọ̀ kàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Riley Moore ṣe ti wá dá sí ọ̀rọ̀ náà wípé bó ṣe sọ yẹn náà ni yóò ṣe ṣe o. Ààrẹ Donald Trump ó máa ń sọ ọ̀rọ̀ tí ó sì gbìyànjú tó sì máa ń gbìyànjú láti mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Ó ní ó máa ṣe ohun tó máa ṣe ló máa sọ o, ohun tí ò sì ní ṣe kò ní sọ rárá. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dìmọ̀ sí iwájú wípé ó máa ṣe ààbò fún àwọn ènìyàn tí wọ́n wà ní ìlànà Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kojú ìkọlù. Gẹ́gẹ́ bí ẹnìkan tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe wá fi èsì sí ọ̀rọ̀ tí Riley Moore fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ló ti sọ dìmọ̀ pé ẹ wò ó, èmi nífẹ̀ẹ́ kí àlàáfíà kó jọba lórílẹ̀-èdè Nàìjíríà o, inú wa dùn púpọ̀ púpọ̀ tẹ́ bá lè wá bá wa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lórílẹ̀-èdè Nàìjíríà kí àwọn nǹkan bí àlàáfíà kó lè máa ṣe bẹ́ẹ̀ kó lè máa jọba sí i ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò, ẹ fẹ́ kà á, Donald Trump ò tí ì jáwọ́ o lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́tìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ilé-ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lápapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní olúùlú ilẹ̀ wa Àbújá náà ló ti dá ẹgbẹ́ àwọn dókítà àgbègbè lọ́wọ́ kọ́ ò fún gbígbìyànjú láti gùnlé ìyanṣẹ́lódì eléyìí tí wọ́n ti pinnu láti bẹ̀rẹ̀ ní ọjọ́ 12 oṣù kìíní ọdún tí a wà yìí. Adájọ́ Emmanuel òun náà ló pàṣẹ yìí lánàá òde yìí nígbà tí ó ń ṣe ìdájọ́ lórí ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti èyí tí agbẹjọ́rò àgbà tí àpapọ̀ gbé kalẹ̀, èyí tó tẹ̀lé ìgbékalẹ̀ láti ọwọ́ olùdarí ẹjọ́ àwùjọ ní iléeṣẹ́ ìdájọ́ àpapọ̀, ìyún Mamuna Lami Shiru, ẹni tó léwájú ìṣàkóso àwọn agbẹjọ́rò nínú ìgbésẹ̀ náà. Ẹ má gbàgbé pé ní ọjọ́ 3 oṣù kìíní náà ni ẹgbẹ́ àwọn dókítà àgbègbè ti pinnu láti bẹ̀rẹ̀ ètò ìyanṣẹ́lódì káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà látàrí pé ìjọba ti kùnà láti mú ìlérí wọn ṣẹ. Nínú àtẹ̀jáde eléyìí tí olórí ẹgbẹ́ náà fi léde, Muhammad Sulaiman, ó ní àwọn ṣe ìpinnu náà níbi ìpàdé pàjáwìrì ti ìgbìmọ̀ aláṣẹ àpapọ̀ eléyìí tó wáyé lọ́jọ́ 2 oṣù kìíní ọdún tí a wà yìí. Ẹgbẹ́ náà ṣàfikún pé látàrí pé ìgbìmọ̀ tó ń rí sí ètò ìlera àti ìjọba àpapọ̀ túbọ̀ kùnà láti mú ìlérí wọn ṣẹ eléyìí tí wọ́n buwọ́lù pẹ̀lú àwọn dókítà àgbègbè. Ó ní àìmọye ìlérí ni wọ́n ti ṣe fún ẹgbẹ́ náà ṣùgbọ́n tí wọ́n kùnà láti mú ṣẹ. Bákan náà, àwọn adarí ẹgbẹ́ náà túbọ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn dókítà àgbègbè fún ẹ̀mí sùúrù, jíjẹ́ akíkanjú àti alátìlẹyìn nínú aáwọ̀ eléyìí tó ń lọ lọ́wọ́ fún àyípadà rere àti ìgbáyégbádùn wọn. Lẹ́yìn ìpàdé náà, ẹgbẹ́ náà ti wá sọ di mímọ̀ pé ìyanṣẹ́lódì náà yóò wáyé lọ́jọ́ 12 oṣù kìíní ọdún tí a wà yìí ní déédéé aago 12 ọ̀gànjọ́ òru. Ṣùgbọ́n ní báyìí, ilé ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lápapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà eléyìí tó kalẹ̀ sí olúùlú lẹ́wà Àbújá náà ló ti dá ẹgbẹ́ àwọn dókítà àgbègbè náà lọ́wọ́ kan o láti má gùnlé ìyanṣẹ́lódì. Inú ìwé ìròyìn Daily Post lẹ́sìn kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó lágbára púpọ̀ púpọ̀ o. Wọ́n ní àwẹ̀ àti àdúrà nìkan ló lè kó yọ o. Ta ni àwẹ̀ àtàdúrà fẹ́ kó yọ báyìí? Ẹni tó ti fi ìpè àkànrí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe, ló ti dá sí ọ̀rọ̀ làásìgbò èyí tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, tó sì sọ di mímọ̀ wípé àwẹ̀ àti àdúrà nìkan òun ló mà lè yọ gómìnà Siminalayi Fubara kúrò lórí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Ó mẹ́nuba eléyìí lórí ètò amóhùnmáwòrán kan ní àná òde yìí. Níbẹ̀ ló ti sọ dímọ̀ pé àyàfi kí Fubara kó lọ gba ìtọ́ ẹni tí ń ṣe Nyesom Wike, kó lọ gba ìtọ́ rẹ̀ dámì o, tó bá fẹ́ fi ìrọ̀rùn lo ipò gómìnà rẹ̀ ní ìpínlẹ̀ Rivers.
Ó ní ọ̀pọ̀ àdúrà ni yóò ṣe ìrànlọ́wọ́ fún Fubara o àti ààwẹ̀ tó pọ̀ gidigidi láti rí i pé ó mórí bọ́ lọ́wọ́ ohun tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Gẹ́gẹ́ bí Fáyọ̀ṣe ṣe sọ di mímọ̀, Fubara òun àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers, tẹ́ ẹ̀ bá gbàgbé, ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń gbéná wojú ara wọn lórí pé gómìnà náà ó máa kọ̀ láti tẹ́ pẹpẹ ètò ìṣúná, ìyẹn bọ́jẹ̀tì ti ọdún 2026. Bákan náà ni wọ́n tún fi ẹ̀sùn kàn án wípé níṣe ló ń ná owó èyí tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers èyí tí wọ́n ti bu ọwọ́ lò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde ní báyìí, ẹni tí ń ṣe Ayọ̀délé Fáyọ̀ṣe, òun ni ó ti wá dá sí ọ̀rọ̀ náà wípé òun máa wà níbẹ̀ níjọ́ tí wọ́n ń ṣe ayẹyẹ ètò ìbúra wọlé fún gómìnà Fubara ní ọdún 2023. Wike ò tilẹ̀ rò rárá wípé ẹni tí ń ṣe Fubara yìí yóò dá ilẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ dùmọ̀ sí iwájú pé àdúrà tí ó lè yanjú ọ̀rọ̀ yìí ó máa pọ̀ púpọ̀ púpọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti bá wọn dá sí ṣáájú, ṣùgbọ́n ó dàbí pé ẹnìkan nínú àwọn méjèèjì kò tẹ̀lé ohun tí wọ́n jọ tọwọ́ bọ̀ ní ọjọ́ tí wọ́n dọ́jọ́ bá wọn parí ìjà yìí. Ayọ̀délé Fáyọ̀ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, kékulé kó gbọ́ kó sọ fún toko, tó bá rò pé òun lè ṣe, òun lè dá ṣe, kò lè dá ṣe o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe ń lọ ní ìpínlẹ̀ Rivers, àwẹ̀ àti àdúrà òun nìkan ló lè yanjú ọ̀rọ̀ èyí tí ó wà lẹ́ o. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch, kódà Vanguard, wọ́n gbé lẹ́kùnrẹ́ ní àárọ̀ òní.
Àwọn alẹ́nulọ́rọ̀ inú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, nílùú Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ náà ni wọ́n ti ṣe ìpolongo alágbára ìṣọ̀kan. Bákan náà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti gbáradì o láti ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú náà nínú ètò ìdìbò ti gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Ìpolongo náà ló wáyé lánàá òde ní ọjà Gbó, níbi tí àwọn adarí ẹgbẹ́ òṣèlú náà, àwọn ènìyàn jàǹkànjàǹkàn nínú ẹgbẹ́ òṣèlú náà àti àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ aláṣẹ tìpínlẹ̀ Ọ̀yọ́ eléyìí tí alága ẹgbẹ́ òṣèlú APC Alhaji Abbas Ọláìdé jẹ́ olùdarí rẹ̀ ni wọ́n péjú pésẹ̀ o síbi ìpolongo náà. Ọ̀pọ̀ àwọn ènìyàn jàǹkànjàǹkàn nínú ẹgbẹ́ òṣèlú náà ló péjú pésẹ̀ síbẹ̀. Bákan náà, Ọ̀nàrẹ́bù Ọ̀dẹ́bùnmi náà ti ṣàpèjúwe ìlú Ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ bí ìlú ìtẹ̀síwájú fún òṣèlú. Ó ṣàfikún fún àwọn alátìlẹyìn ẹgbẹ́ náà pé ẹgbẹ́ òṣèlú APC yóò jáwé olúborí lọ́dún 2027. Bákan náà, alága ẹgbẹ́ náà tẹ́lẹ̀ nípìnlẹ̀ náà, ìyún Akíọ̀kẹ́, ti sọ di mímọ̀ pé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, náà ni ó ti domi síwájú nípìnlẹ̀ Ọ̀yọ́, ó sì di dandan kó tẹlẹ̀ tútù o. Ní báyìí, ó ti wá rọ àwọn ọmọ ẹgbẹ́ náà láti fọwọ́sowọ́pọ̀ fún àṣeyọrí ẹgbẹ́ òṣèlú náà. Olùdarí àwọn aṣojú àjọ Renewed Hope, iyùn Teslim Fọlárìn, òun náà ti rọ àwọn ọmọ ẹgbẹ́ náà o láti jẹ́ olódodo láti mú kí ètò àjọ Renewed Hope ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó dé ìbúté ògo, tí ó sì tún rọ̀ wọ́n láti ṣí àwọn olùdìbò létí lórí ohun tó ṣàpèjúwe gẹ́gẹ́ bí òtítọ́, kíkájú òṣùwọ̀n àti ìran ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní àpéjọpọ̀ àwọn náà ló ṣàfihàn pé ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́ ó wà nínú ìṣọ̀kan. Ó ní àfojúsùn tí wọ́n sì ó sì bá ètò ìrètí tuntun mu. Ó ní ní báyìí, àwọn yóò máa lọ láti ìletò kan sí òmíràn láti lọ sí àwọn olùdìbò létí, tó sì jẹ́ wípé àbájáde ètò ìdìbò ọdún 2027 yóò jẹ́ àṣeyọrí fún ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ nílùú Ògbómọ̀ṣọ́. Inú ìwé ìròyìn Vanguard lẹ́sìn kà lẹ́kùnrẹ́rẹ́.
Ó yá o, ẹ jẹ́ ká wá sí ìpínlẹ̀ Ògùn lórí ọ̀rọ̀ awuyewuye ẹni tó kàn fún ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Lánàá òde yìí ni ìròyìn gbòde kan wípé ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọmọọba Abímbọ́lá Ọ̀nàbànjọ ni ó kàn fún ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Oríṣiríṣi ọ̀rọ̀ láti gbọ́ lọ́tùn lósì wípé ìdílé Fúṣẹ́gbùwà àwọn ni wọ́n pèsè arákùnrin yìí gẹ́gẹ́ bí ó ṣe tọ́ sí ipò náà. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn ènìyàn kan wọ́n gba ọ̀rọ̀ náà gbọ́, àwọn èèyàn kan wọn ò sì gba ọ̀rọ̀ náà gbọ́ látàrí bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ọjọ́ 12 oṣù kínní ọdún tí a wà yìí ni wọn yóò kéde rẹ̀ ní gbangba wálíà ẹni tí ó tọ́ sí ipò náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wà nílẹ̀ lásìkò yìí, ẹ má gbàgbé, oríṣiríṣi àwọn ènìyàn ni wọ́n ti jáde wípé àwọn ló tọ́ sí tá bá sọ̀rọ̀ nípa ti ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Ṣùgbọ́n Ọmọọba Abímbọ́lá Ọ̀nàbànjọ, èyí tí àwọn èèyàn ń gbé ìròyìn rẹ̀ káàkiri pẹ̀lú àwòrán kan Fọ́nrán kan níbi tí àwọn èèyàn kan ti ń kọrin ìkíni kú oríire fún ló jẹ́ kí àwọn èèyàn máa fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó dàbí wípé òun gangan òun ní ọpọ́n súnkàn o fún ipò Àwùjalẹ̀ ní ilẹ̀ Ìjẹ̀bú. Ẹ má gbàgbé wípé Kwam 1 òun náà ló ti sọ di mímọ̀ ṣáájú wípé òun náà máa tọ́ sí ipò náà, ṣùgbọ́n lásìkò yìí kò sẹ́ni tó lè sọ wípé ẹni báyìí ló tọ́ sí, ṣùgbọ́n ẹni tí ń ṣe Ọmọọba Abímbọ́lá Ọ̀nàbànjọ ni àwọn èèyàn sì ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu lásìkò yìí ó. Bó bá ṣe jẹ́, a máa fi tó yín létí nìkan ní amóhùnmáwòrán BGI TV. Kò sí ìwé ìròyìn tí ò gbé láàárọ̀ ní bẹ́ẹ̀ bá débẹ̀, ẹ ti máa rí oríṣiríṣi ohun tí wọ́n kọ nípa rẹ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn èyíkéyìí tẹ́ bá gbá mú lẹ́kùnrẹ́rẹ́ lọ́ba níbẹ̀.
Inú ìbẹ̀rùbojo ni àwọn ènìyàn ìpínlẹ̀ Kwara wà ó ní gúúsù ìpínlẹ̀ náà látàrí bí wọ́n ṣe ń dojúkọ àwọn ìṣòro ètò ààbò lọ́tùn lósì, pẹ̀lú bí àwọn ènìyàn 22 bí wọ́n sì ṣe wà lákàtà àwọn ajínigbé káàkiri ìbútòrò àwọn agbègbè. Bákan náà ni àwọn ajínigbé náà ti ń béèrè fún owó ìdóòlà tó tó mílíọ̀nù 400 náírà, oúnjẹ àti nǹkan mímu. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀, ó ṣàfihàn pé ènìyàn mẹ́sàn-án náà ni wọ́n jí gbé ní agbègbè Adánlá ní ọjọ́ 26 oṣù kejìlá ọdún tó kọjá, tí wọ́n sì ń béèrè fún mílíọ̀nù 300 náírà owó ìdóòlà èrò ìdóòlà wọn. Bákan náà, ènìyàn 11 ni wọ́n jí gbé lágbègbè Ìṣàpá, tí wọ́n sì ń béèrè fún mílíọ̀nù 35 náírà pẹ̀lú ènìyàn mẹ́rin mìíràn lójú òpópónà Ìsànlú sí Ìsìn, nígbà tí wọ́n jí àwọn ènìyàn méjì gbé ní Ọwá Onírè àti ènìyàn mẹ́jọ mìíràn lágbègbè Ìkòsì nípínlẹ̀ Kwara. Èyí náà ló ṣokùnfà ìbẹ̀rùbojo sí agbègbè náà o, tó sì ti ṣokùnfà bí àwọn ènìyàn ṣe ń sá kúrò ní ilé wọn látàrí àwọn ìkọlù náà. Ìṣẹ̀lẹ̀ eléyìí tó kọni lóminú gbọ̀ngbọ̀ngbọ̀n òun náà ni ti oníwò tìlú ààfin ọba ìyún Ọba Onípẹ̀kun àti àrẹ̀mọ rẹ̀, ẹni tó jẹ́ àgùnbánirọ̀ eléyìí táwọn agbésùmọ̀mí tí wọ́n jí gbé, tí wọ́n sì ń dúnkokò láti ṣekú pa ọ̀kan nínú àwọn méjèèjì tí wọn kò bá sanwó ìdóòlà wọn, láti fi hàn pé àwọn kò ṣeré rárá o, láti fi hàn pé eré kọ́ ni àwọn ṣe kí làwọn bá wà. Iṣẹ́ ìwádìí sì fi hàn pé inú igbó, àwọn ahéré àti àwọn ibi pàlàpálá náà ni àwọn oníṣẹ́ láabi yìí ni wọ́n wà. Eléyìí náà ni ó jẹ́ kí ó le fáwọn ikọ̀ elétò ààbò láti rọ́wọ́ tó wọn. Bákan náà, wọ́n ní wọ́n ti fẹ̀sùn kan àwọn ará ìlú kan wípé àwọn gangan ni wọ́n ṣe agbátẹrù fáwọn agbésùnmọ̀mí yìí nípa fífún wọn lóúnjẹ, ibùgbé àti ṣíṣe àwọn ìrànlọ́wọ́ mìíràn fún wọn. Ìwádìí tún fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ti rọ àwọn ará agbègbè náà láìmọye ìgbà wípé ẹ dákun, ẹ fà àwọn tó ṣagbátẹrù àwọn agbésùnmọ̀mí yìí, ẹ fà wọ́n jáde, ẹ jẹ́ ká rí wọn. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí ẹ̀ múlẹ̀, ó ní ìjọba ìpínlẹ̀ Kwara náà ló ti wá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò àpapọ̀ láti gbé ìgbésẹ̀ láti gbógun ti àwọn ìdojúkọ ètò ààbò pẹ̀lú kíkó àwọn òṣìṣẹ́ elétò ààbò lọ sí inú igbó, tí ìjọba náà sì ti ṣèkìlọ̀ pé òun kò ní fààyè gba ìgbésùnmọ̀mí o. Bákan náà ni òun sì túbọ̀ fira òun jì láti dá àlàáfíà padà sí igun náà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Bẹ́ẹ̀ òun náà láti mú wá sí etí ìgbọ̀nyín yẹn gbogbo àwọn ìròyìn tí a ti ṣe ìlérí láti mú wá sí etí ìgbọ̀nyín, láti mú wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ wá jẹ́ ká lọ sókè lọ́hùn-ún. Tá a bá wá dé, kò tán síbẹ̀ o, àjọ máa gbé yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan. Báwo ló ṣe rí lójú ìwòye tiwa? Báwo ló ṣe rí lójú ìwòye tiyín? Lẹ́yọ kọ̀ọ̀kan la máa ṣe láwẹ́láwẹ́. À ń bọ̀, ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi tá a wà yìí láti máa jọ jíròrò lé lórí báwo ló ṣe rí lójú ìwòye tí yín, bó ṣe rí lójú ìwòye tiwa, àjọ púpọ̀ àjọ máa gbé yẹ̀wò ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn tí èmi kọ́kọ́ mẹ́nubà wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń pè fún ìrànlọ́wọ́ ojúlówó ìròyìn láti ọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè tí àwọn oníwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn olóṣèlú tí wọ́n kówó wa àtàwọn nǹkan dúkìá wa tí wọ́n kó lọ síbẹ̀ láti máa fi ṣe ọrọ̀ fún ara wọn. Ní báyìí ìjọba àpapọ̀ ti sọjí o, wọ́n ti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí àwọn orílẹ̀-èdè wọ̀nyí: ẹ dákun, ẹ má dá wa dá, ẹ má jẹ́ kí wọ́n jẹ wá tán. Gbogbo nǹkan tó bá ní ṣe pẹ̀lú ti orílẹ̀-èdè Nàìjíríà táwọn oníwà àjẹbánu yìí kó wá sọ́dọ̀ yín, ẹ tètè bá wa ṣe kí ni, tètè bá wa dá wọn padà. Ẹ fún wa ní àwọn ìròyìn tá a lè ṣe bẹ́ẹ̀ gbé ìgbésẹ̀ lé lórí láti rí i pé a rí gbogbo wọn gbà padà lórílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí ìgbésẹ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí pẹ̀lú ohun tí wọ́n fi léde lásìkò yìí? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa.
Igbákejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu yan Kashim Shettima ní ó ti túbọ̀ fìdí ìfarajìn ìṣèjọba rẹ̀ fún àwọn ikọ̀ ológun òṣèlú ológun orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ti túbọ̀ fi ìdí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti túbọ̀ fìdí ẹ̀ múlẹ̀, tó wá sọ di mímọ̀ pé òun mọ rírì àwọn ikọ̀ ológun eléyìí tí wọ́n ti papòdà, tí wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ lórí àwọn ọmọ lórí láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti mú ọjọ́ 15 oṣù tí a wà yìí, ìyún oṣù kínní ọdún tí a wà yìí, láti fi bu ọlá fún àwọn ikọ̀ ológun, àwọn tí wọ́n ti kíni, tí wọ́n ti sùn, tí wọ́n ti lọ. Bákan náà ni àwọn ikọ̀ olóṣè ikọ̀ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà tó wà ní orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti wá sàmì sí ọjọ́ náà wípé ó dáa náà o, ọjọ́ yìí láwọn máa fi ṣayẹyẹ àwọn ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn tó ti sùn. Ọjọ́ náà ni a máa fi ṣe ní Kashim Shettima tí wàá sọ di mímọ̀ wípé àkáwọn orílẹ̀-èdè Nàìjíríà ká lọ fọkàn wa balẹ̀ o, wípé láìpẹ́ láì jìnnà àlàáfíà pípé yóò padà sí orílẹ̀-èdè wa Nàìjíríà.
Kí lẹ rí sí gbogbo ẹ̀? Ẹ ti gbọ́ bí wọ́n ṣe fẹ́ máa ṣe ìrántí àwọn ẹni wọ̀nyí. Dídùn dídùn ní ìrántí àwọn olódodo tí onírèsí ò bá fi ń gbámọ́, èyí tó ti fílẹ̀ ńkọ́ kò ní parun láéláé. Ẹ jẹ́ kí a máa ṣe ìwúrí fún àwọn èèyàn tí wọ́n ti ṣe kíni, tí wọ́n sì wà, àwọn tó ti lọ, ẹ jẹ́ ká máa rántí wọn dáadáa. Kí lẹ rí sí àwọn ìròyìn yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump. Kò máa fẹ́ jáwọ́ lórí ọ̀rọ̀ wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó tuntun rán Riley Moore sí wa wípé òun ò ní tẹ̀sẹ̀ dúró lórí wípé ká máa kọlu àwọn agbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà. Riley Moore ó sọ eléyìí ní ìbámu ọ̀rọ̀ ìkìlọ̀ tí Donald Trump fi léde ṣáájú wípé ìkọlù tí ẹ rí lọ́jọ́ ọdún Kérésìmesì yẹn kò tọ́ síbẹ̀ o, tẹ́ ẹ̀ bá dáwọ́ dúró àtúngbà ọ̀nà bòmíì àtúgbàyọ̀ sí yín. Gẹ́gẹ́ bí Donald Trump ṣe ti sọ dímọ̀ tí Riley Moore sì ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé arákùnrin yìí ohun tó bá sọ ó máa gbìyànjú láti ṣe ní o. Kí lẹ rí sí gbogbo eléyìí? Ṣé kó máa bọ̀ àbí kó sì dúró lápò ọ̀dọ̀ tirẹ̀ náà? Ẹ fi èròǹgbà yín, ẹ fi ṣọwọ́ sí abẹ́ comment section wa.
Ilé-ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lápapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti dá àwọn ẹgbẹ́ àwọn dókítà agbègbè lọ́wọ́ kọ́ fún gbígbìyànjú láti gùnlé ìyanṣẹ́lódì eléyìí tí wọ́n ti pinnu. Wọ́n ní àwọn ẹgbẹ́ àwọn dókítà agbègbè yìí ni wọ́n ti pinnu wípé àwọn yóò gùnlé ìyanṣẹ́lódì ní ọjọ́ 12 oṣù kìíní ọdún tí a wà yìí, látàrí pé àwọn ìjọba wọn ti kùnà láti ṣe kí láti dáhùn sí ìbéèrè wọn, láti mú ìlérí wọn ṣẹ. Wọ́n ti wá wòye pé wò ó ṣe tó bá ti di ọjọ́ 12 oṣù tí a wà yìí ní ọ̀gànjọ́ òru, láago 12 ọ̀gànjọ́ òru náà ni àwọn yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì o. Ní báyìí, ilé ẹjọ́ tó wá ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lápapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó kalẹ̀ sí olúùlú wa ní Àbújá, ó ti wá dá wọn lọ́wọ́ kọ́ rárá, ó ti wá dá wọn lọ́wọ́ kọ́ wípé rárá o, ẹ gbọ́dọ̀ gùnlé ìyanṣẹ́lódì.
Ṣé kí wọ́n gùn lé ìyanṣẹ́lódì àbí wọn ò ní gùn lé ìyanṣẹ́lódì? Àti wípé ṣé ó yẹ kí wọ́n dá wọn lọ́wọ́ kọ́ pẹ̀lú gbogbo ohun tí wọ́n sọ wípé àwọn ń jà fún? Ṣé wọ́n wá gbọ́ àbí wọn ò gbọ́? Ṣé kí wọ́n gbọ́ àbí kí wọ́n má gbọ́? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí làásìgbò kan sì ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Fáyọ̀ṣe, gómìnà àná ní ìpínlẹ̀ Èkìtì, lòun náà tuntun dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ wípé àdúrà àti àwẹ̀ tó ṣe kíni.
Tó gbóná tó pọ̀ dáadáa ni ó lè yọ gómìnà Fubara kúrò nínú làásìgbò èyí tí ó kóra rẹ̀ sí yìí. Ẹ má gbàgbé wípé làásìgbò yìí ó ti pẹ́ tó ti ń ṣe bẹ́ẹ̀ tó ti ń wáyé. Fáyọ̀ṣe sì sọ dímọ̀ pé Nyesom Wike ní Fubara gbọ́dọ̀ lọ bá kí wọ́n jọ gba ìtọ́ ara wọn dámì lórí ọ̀rọ̀ tí ó wà lẹ́yìn. Bí bẹ́ẹ̀ kọ́, làásìgbò yẹn á máa fẹjú kẹ̀kẹ́ sí ni o. Gẹ́gẹ́ bí Fáyọ̀ṣe ṣe ti sọ dímọ̀, oríṣiríṣi ẹ̀sùn ni wọ́n fi kan gómìnà Siminalayi Fubara ìpò owó ìpínlẹ̀ náà láì jẹ́ wípé àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin wọ́n bu ọwọ́ lò ó. Bákan náà ni wípé kò tẹ́ pẹpẹ ètò ìṣúná, ìyẹn budget ọdún 2026 sí iwájú àwọn arábí. Ẹ wo gbogbo ẹ̀ pátápátá, kí lè rí sí gbogbo àwọn ìròyìn yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Àwọn alẹ́nulọ́rọ̀ inú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, nílùú Òṣogbo, àwọn náà ni wọ́n ti ṣe ìpolongo, wọ́n ṣe ìpolongo alágbára ìṣọ̀kan wípé àwọn yóò dájú pé àwọn ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nípa àwọn yóò dájú pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ń ṣe kí ni, ó ń jáwé olúborí lọ́dún 2027 ní ìlú nípínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ nílùú Ògbómọ̀ṣọ́.
Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yẹn. Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí gbogbo ohun tó bá ń lọ ní apá ọ̀dọ̀ tí yín tó bá ohun tí akẹgbẹ́ mi kà yìí tó bá ti bá lọ àti gbogbo bẹ́ẹ̀ bá ṣe rò sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ Ìjẹ̀bú níbi tí oríṣiríṣi ọ̀rọ̀ awuyewuye ti jẹyọ lórí ẹni tó kàn sí ipò Àwùjalẹ̀. Ní báyìí, orúkọ nǹkan ni wọ́n ń gbé káàkiri, Ọmọọba Abímbọ́lá Ọ̀nàbànjọ ni wọ́n ti ń gbé kiri báyìí wípé òun ló dàbí wípé ọpọ́n súnkàn tàbá sọ̀rọ̀ nípa ipò Àwùjalẹ̀. Ẹ má gbàgbé látìgbà tí ọba abẹ ìyẹn ti ṣe bẹ́ẹ̀, ìyẹn Ọba Síkírù Adétọ̀nà tí wọ́n ti wàjà ní ọdún tó kọjá ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ ìgbé ta ló kàn, ta ní kò kàn. Àwọn ìdílé Fúṣẹ̀ngúwà, àwọn sọ pé àwọn ló kàn láti pèsè ẹni yìí, ṣùgbọ́n lásìkò yìí a sì ń dúró de ọjọ́ 12 oṣù kínní ọdún tí a wáyé láti mọ ẹni tí ó kàn sí ipò náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń gbé káàkiri. Ẹ gbogbo ohun tẹ́yin náà bá rí sí i, bóyá ẹ̀yin ti mọ̀ nǹkan tí àwọ̀ ò mọ̀, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ẹ wò, wọ́n ní ìbẹ̀rùbojo, inú ìbẹ̀rùbojo ni àwọn ará agbègbè ìpínlẹ̀ Kwara wà o, látàrí bí ìṣòro ètò ààbò bó ṣe ń ní kíní bó ṣe ń peléke sí nípínlẹ̀ náà, àtàwọn ènìyàn tó tó 22 tó ṣì wà lákàtà àwọn ajínigbé, táwọn ajínigbé yìí tí wọ́n sì ti ń dúnkokò wípé kí wọ́n sanwó ìdóòlà wọn eléyìí tó tó mílíọ̀nù 400 náírà tí wọ́n nìkan san. Wọ́n ní pàápàá jùlọ ọba tó tẹ̀síwájú gbé Ọba Ọlánìpẹ̀kun àti àrẹ̀mọ rẹ̀, tí wọ́n sì tún dúnkokò wípé tí wọ́n bá kọ̀ láti sanwó ìdóòlà wọn, wípé àwọn yóò ṣekú pa ẹnìkan nínú àwọn méjèèjì kí wọ́n lè mọ̀ pé àwọn ò bá eré wá rárá o. Ni wọ́n ti wá sọ di mímọ̀, ìwádìí wá sọ di mímọ̀ wípé ó dàbí ẹni pé àwọn kan ń ṣe agbátẹrù àwọn agbésùmọ̀mí yìí ní ìpínlẹ̀ Kwara, ló sì yẹ wípé àwọn iléeṣẹ́ elétò ààbò tó sì ti rawọ́ ẹ̀bẹ̀ sí wọn wípé kí wọ́n rí dájú wípé àwọn tó ṣe agbátẹrù wọn yìí, kí wọ́n fà wọ́n jáde. Wọ́n ti gbà wọ́n ará agbègbè náà, ṣùgbọ́n tí wọ́n kọ̀ láti ṣe eléyìí. Wọ́n wá ní pé ilé ìtura fa ìbẹ̀rùbojo sáàrin àwọn ará agbègbè náà o, látàrí àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn agbésùnmọ̀mí tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì nípìnlẹ̀ náà.
Òun náà ni ẹ ti gbọ́ yẹn, àwọn ìròyìn tí a ti jọ pẹ̀kẹ́lù láàárọ̀ òní. Bákan náà, ẹ má gbàgbé láti dá sí ìròyìn yìí nítorí pé gbogbo ohun tá a bá jìjọ wò gígùn ní gùn. Ẹ jẹ́ ká jọ ṣe kó lè rí bó ṣe yẹ kí ó rí. Ó yá, jẹ́ àmàlọ́lé wa.
Oníyànṣe ọlọ́kàṣe níbi ẹni tí bá ìfẹ́ jẹ́, mo sọ wípé ṣé mo ní àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. Níbí náà láti máa sáré wáyé lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ fi wò wá nígbàkúgbà, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà. Etí tẹ sì fi ń gbọ́ wa lóòrèkóòrè, etí náà kò ní di láṣẹ Èdùà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Ẹ má gbàgbé láti máa bá wa wo ètò yín, ètò wa, Searching for a Sports Hero, eléyìí tí a fi sórí ìkànnì BGI TV yìí. Ẹ máa bá wa like, ẹ máa bá wa share, ẹ máa bá wa ṣe kí ni, ẹ máa bá wa comment gbogbo èròǹgbà yẹn, máa bá wa comment ẹ̀ sórí rẹ̀. Orúkọ tèmi ò yí padà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà, àjọṣepọ̀ wa kò ní bàjẹ́.
Láfikún, ọ̀la ní kẹ́ ẹ̀ tún máa retí àkàntún ètò Searching for a Sporting Hero gẹ́gẹ́ bí a ṣe máa fi sílẹ̀ ní ojú òpó YouTube wa, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV. Bàbá ṣe ń filẹ̀, ẹ má jẹ́ kó balẹ̀ rárá, tẹ́ fi máa wò, tẹ́ sì máa fi pín káàkiri.
Kiri ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe yẹ kó jẹ́. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, a dúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa kò ní bàjẹ́ títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti máa mú àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ wá sí etí ìgbọ̀nyín. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí, èmi kọ́ Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé o, àmúbọ̀ ìròyìn eré ìdárayá látòrí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tá a wà yìí la pè ní láti orí pápá BGI TV, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí ó bá ṣe ń lọ lágbo tí àwọn eléré ìdárayá. Ẹ wò ó, lónìí ní o kò ní dọ̀la, àwa náà sì ti ṣe kíni àti dira o láti kojú àwọn tá a fẹ́ kojú ní òní. Tá a bá sọ̀rọ̀ nípa ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Algeria, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, Eric Chelle, òun ni ó ti ṣe àlàyé wípé ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ òní a gbọ́dọ̀ jáwé olúborí ní o ní gbogbo ọ̀nà, gẹ́gẹ́ bí a ṣe máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Algeria. Ẹ má gbàgbé, orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń ṣe dáadáa níbi ìdíje yìí, níbi tí wọ́n ti na àwọn orílẹ̀-èdè bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì ti gbá bíi góòlù 12 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Algeria àwọn náà wọ́n gbìyànjú, àwọn náà ti ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Òní gangan ni a ó mọ bí gbogbo ẹ̀ yóò ṣe rí. Lánàá nígbà tí ẹni tí ń ṣe Eric Chelle yóò máa sọ ọ̀rọ̀ tirẹ̀, ó ní ẹ wò ó, ó ti dé ìpele tí a gbọ́dọ̀ bójú wẹ̀yìn mọ́ o, àti débi tí a ti gbọ́dọ̀ máa ṣe àṣeyọrí ní gbogbo ìgbà. Eric Chelle òun ni ó sọ eléyìí di mímọ̀ pé òun àti àwọn agbábọ́ọ̀lù rẹ̀ àwọn ti mọ bí àwọn ṣe fẹ́ rìnrìn àjò yẹn ní èní nígbà tí àwọn bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Algeria. Ó ní ẹ wò ó, ohun táwọn rò ní wípé báwọn ṣe máa nà wọ́n tí àwọn yóò sì perégedé sí ìpele tí ó kàn níbi ìdíje AFCON. Bákan náà, ẹ jẹ́ kí n sọ dímọ̀ fún yín pé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ wọ́n ti yí padà o, wọ́n ti rọ́pò rẹ̀ o. Adarí ayò ìyẹn rẹfúrí tí wọ́n fẹ́ lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Algeria, wọ́n ní wọ́n ti di wípé ọmọ orílẹ̀-èdè Senegal ni wọ́n lọ mú wá lásìkò yìí. Wọ́n ní ṣáájú ni wọ́n ti yan Omar Artan gẹ́gẹ́ bí ẹni tí wọ́n fẹ́ lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀ awuyewuye wípé àfáwọn ẹni yìí ìgbà kan àwo kan tàmẹ̀dò ló fi di wípé wọ́n tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n wọn, wọ́n dẹ̀ ṣe kíni, wọ́n dẹ̀ yí adarí ayò náà padà. Wọ́n ti wá sọ di mọ̀ pé eléyìí wọ́n ti fi pẹ̀tù sí gbogbo àwọn èèyàn tí wọ́n pè fún àyípadà ẹni yìí, wọ́n dẹ̀ ti yí padà báyìí, wọ́n ti mú ẹlòmíì gẹ́gẹ́ bí adarí ayò, ẹni tí yóò máa ṣe bẹ́ẹ̀ tí yóò máa darí ayò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Algeria. Ẹ má gbàgbé ìpè aago 5 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yóò gbìnàyà yóò ní èní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Mohamed Salah, níbi tí Mohamed Salah fúnra lára rẹ̀ ti ń sọ di mímọ̀ wípé òun tòun ẹ má lọ máa sọ o wípé àwọn ni àwọn jẹ́ ojúlówó láti gba ìdíje AFCON ní sáà tí a wà yìí, gẹ́gẹ́ bó ṣe fi eléyìí léde ní ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ lọ́jọ́ Ẹtì Friday àná. Lótìtọ́ àwọn ń ṣe kíni, àwọn ń lépa àti gba ife ẹ̀yẹ náà fún ìgbà kẹjọ ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n kò ní bá ìrọ̀rùn dé. Ẹ má gbàgbé wípé orílẹ̀-èdè Egypt ni wọ́n ṣe kíni, ni wọ́n na orílẹ̀-èdè Benin Republic pẹ̀lú àmì ayò 3-1 láti sọ dímọ̀ pé àwọn náà wọ́n débi tí wọ́n dé ní òní. Lónìí dẹ̀ ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Ivory Coast lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Mohamed Salah ló ti wá sọ dímọ̀ pé àjọ náà tán bí owó náà ni àwa náà á ṣe wọ́n tá a lè ṣe ní alẹ́ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Mohamed Salah sọ nípa ìyẹn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea.
Níbi tí ẹni tó fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea yẹn, Chris Sutton, òun ni ó ti sọ dímọ̀ pé iṣẹ́ rí báyìí lèmi ṣe là á kalẹ̀ o. Tá bá sọ̀rọ̀ nípa ìdíje FA Cup ìpele kẹta, gẹ́gẹ́ bí ó ti ṣe máa gbìnàyà ní òní, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde, Manchester City ni yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City ní pápá ìṣeré tiwọn. Chelsea náà yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Charlton, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé gbogbo ẹ̀ lónìí lónìí. Ẹni yìí, ìyẹn Chris Sutton, ló ti wá ń sọ dímọ̀ wípé bóun ṣe rí àwọn èsì náà rèé o. Leicester City, àwọn aṣebẹ̀ wọn á jáwé olúborí. Nottingham wọn á jáwé olúborí. Preston North, àwọn náà á jáwé olúborí. Oníṣẹ́ rí Chelsea náà wọ́n á gbìyànjú, wọn á jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-1. Oní Manchester City, wọn á na ẹni tí wọ́n fẹ́ kojú pẹ̀lú àmì ayò 4-0. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí, bóyá bó ṣe sọ́nà ni yóò ṣe rí. Ẹ jẹ́ ká wo bó ṣe máa lọ sí. Ẹ jẹ́ ká lọ sí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, níbi tí Bukayo Saka ti gbà láti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ pé níbi tí ọ̀rọ̀ dé dò yìí, Bukayo Saka ni yóò jẹ́ agbábọ́ọ̀lù tí yóò máa gba owó jù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, gẹ́gẹ́ bí ìpinnu yẹn ṣe ti wáyé ní àná nígbà tí ẹni tí ń ṣe Bukayo Saka tó fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Eléyìí ló fi wá pẹ̀lú àwọn èèyàn bíi William Saliba, Gabriel Magalhaes, Ethan Nwaneri àti Skelly láti sọ dímọ̀ pé ọjọ́ iwájú àwọn inú ibi tí àwọn ti fẹ́ lò lélẹ́yìí. Ẹ má gbàgbé ní pé àdéhùn Bukayo Saka nínú ọdún 2027 nínú oṣù kẹfà ni yóò máa tẹnubọ epo, ṣùgbọ́n ní báyìí ó ti fẹ́ lójú, ó di ọdún 2031 kí Bukayo Saka tó lè sọ wípé òun fẹ́ fi ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal sílẹ̀. Ẹ má gbàgbé pé góò mélòó ló ti gbá wọlé? Méje ló ti láǹfààní láti gbá wọlé ní sáà tí a wà yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Manchester City ni wọ́n ti wẹ̀yán kankan láti ra agbábọ́ọ̀lù tuntun tí orúkọ rẹ̀ jẹ́ Anthony Semenyo. Ọjọ́ Ẹtì Friday àná ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti ra agbábọ́ọ̀lù yìí o. Agbábọ́ọ̀lù yìí náà sì ti sọ di mímọ̀ pé ẹ wò ó, mo wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City láti wá ṣe kíni, láti wá kọ àwọn nǹkan tó ní ìtumọ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ìtàn. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ni wọ́n gbìyànjú láti rọ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n jọ ń figagbága lórí agbábọ́ọ̀lù yìí bíi Liverpool, Manchester United, Tottenham. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi ọwọ́ rọ́ wọn dànù sẹ́yìn láti fi ìdí rẹ̀ múlẹ̀ pé Semenyo yìí ti wà ní í ṣe, tí wọ́n fi di wípé wọ́n gbé ní àná òde yìí. Nígbà tí òun náà yóò sọ̀rọ̀, náà fẹ́ kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, òun fẹ́ fi ìtàn balẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ó yá, ẹ kí n fún yín ní bí àwọn èsì ìfẹsẹ̀wọnsẹ̀ àná ṣe wáyé níbi ìdíje AFCON. Mali, wọ́n jẹgbà lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Senegal, wọ́n nà wọ́n pẹ̀lú àmì ayò 1-0. Cameroon, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n gbélé fọ̀nrọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wá kan orílẹ̀-èdè Nàìjíríà ní èní, aago 5 ni a máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Algeria, nígbà tí orílẹ̀-èdè Egypt náà yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Ivory Coast níbi ìdíje AFCON, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Oníyànṣe wọn lọ́kà ṣe ń gbọ́n ẹ̀yìn tẹ́ fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ ní àjọṣe wọ̀ ní bàjẹ́. Níbi làwọn rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa làwọn máa ṣe nǹkan nǹkan ní ṣe wá. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.